Oṣù kejì ọdún 1918, ẹ gbọ́ mi dáadáa o, oṣù kejì ọdún 1918 ìní ìṣẹ̀lẹ̀ tí gbogbo àgbáyé ò lè gbàgbé ní ayé wọn. Ìṣẹ̀lẹ̀ tí ò lè parẹ́ nínú ìtàn ni ló máa ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó fi ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò káàkiri àgbáyé ló máa ṣẹlẹ̀ lọ́dún 1918 o. Ọdún náà ni àjàkálẹ̀ àrùn kan tí wọ́n ń pè ní Spanish flu ìlú máa bẹ́ sílẹ̀ o. Spanish flu táwọn wí yìí, àrùn yẹn ó fẹ́ dàbí ọ̀fìnkì yẹn, fìkìfìkì táwọn olóyìnbó ń pè ní kàtá. Ó fẹ́ farajọ àrùn coronavirus àsìkò yìí, ṣùgbọ́n o, ọmọ ni coronavirus jẹ́ sí àrùn Spanish flu, nítorí eléyìí burú kọjá bẹ́ẹ̀. Àríyànjiyàn wà láàrin àwọn èèyàn láàrin lórí orílẹ̀-èdè tí àrùn Spanish flu yìí ti jáde. Lóòótọ́ ló ń jẹ́ Spanish tó jẹ́ orílẹ̀-èdè Spain, ṣùgbọ́n kò ń ṣe orílẹ̀-èdè Spain ni àrùn ti jáde, wọ́n kàn forúkọ wọn sọ ni. Ṣùgbọ́n àríyànjiyàn wà díẹ̀ lórí orílẹ̀-èdè tó ti bẹ̀rẹ̀, ìyún láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè England. Àwọn kan gbàgbọ́ pé Amẹ́ríkà làrùn náà ti jáde, bẹ́ẹ̀ làwọn kan gbàgbọ́ pé orílẹ̀-èdè England òun ni àrùn náà ti jáde. Gbàrà tí àrùn burúkú bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Bó ṣe ń pọmọdé ló ń pàgbà, bó ṣe ń pa obìnrin ló ń pọkùnrin o. Gbogbo ayé ló dàrú, tó ń kálukú sì ń sá kíjokíjo. Bíi ti àrùn coronavirus, àwọn èèyàn ló ń kó kínní ìrora wọn, tó sì jẹ́ pé ìbòmú tí gbogbo wa ń lò káàkiri náà ní kéèyàn máa lò, bẹ́ẹ̀ náà tó ní kó ń kálukú máa jìnnà síra wọn, tó ń kálukú sì ń kéde kó nílé ó gbélé pé ẹ má bọ́ ọ̀tá o, ẹ má bọ́ ọ̀tá o. Ṣùgbọ́n bó ṣe di oṣù kẹsàn-án ọdún 1918, ẹ̀kọ́ ọ̀lẹ̀ dáadáa o, oṣù kẹsàn-án ọdún 1918 táwọn olóyìnbó ń pè ní September the year 1918, ìní àrùn Spanish flu ló máa wọ orílẹ̀-èdè yìí o. Kò ń ṣe pápákọ̀ òfurufú, ìyún airport, ìní Spanish flu gbà wọ Nàìjíríà. Ìrìn àjò orí omi ló gbajúmọ̀ jùlọ ní Nàìjíríà gbà náà. Àwọn òyìnbó, orí omi ló máa ń gbà wọlé sí orí òkun Àpápá àti ti Marina, tó ti jẹ́ pé àwọn òyìnbó láti orílẹ̀-èdè England, àwọn ló kó àrùn burúkú náà kó wọ Nàìjíríà o. Ní gbogbo àrùn àsìkò tá à ń sọ yìí, gbogbo iye èèyàn tó wà ní àgbáyé pátápátá, wọ́n dín díẹ̀ ní bílíọ̀nù 2, tó sì jẹ́ pé gbogbo èèyàn tó wà ní Nàìjíríà gbà yẹn, wọ́n ju mílíọ̀nù 18 lọ, ìyún 18 million. Ṣe rí i pé ìyàtọ̀ wà sásìkò yìí tá a ti fẹ́ wọ 200 mílíọ̀nù, 200 million? Lásìkò tá à ń wí tí àrùn Spanish flu tó wọ ìlú Èkó, ìlú Èkó, gbogbo èrò tó wà ńbẹ̀ kò ju 81,000, ìyún 81,000 people lọ. Ṣùgbọ́n lásìkò yìí, ìlú Èkó, èrò tó wà ńbẹ̀ ó ti lé ní 20 mílíọ̀nù, ìyẹn 20 million. Ṣá o, bárùn ṣe wọ̀lú Èkó, ìnìyí àwọn ìjọba òyìnbó tó ń ṣàkóso wa ńgbà náà iná ti pàṣẹ pé kóńkálukú máa lo face mask tó ń pè nose cover, yóò bòmú. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní kóńkálukú má jáde, káwọn ará Èkó sì ká má rìnrìn àjò, ká má bàa tan àrùn náà kiri. Ṣùgbọ́n àwọn èèyàn wa ò gbọ́ ó. Báyìí ni wọ́n rìnrìn àjò tí àrùn náà sì kọ́kọ́ wọ ìlú Abẹ́òkúta. Bó ṣe wọ̀ ìlú Abẹ́òkúta, ó dé Ìbàdàn, ó dé Ìlọrin, ó dé Bíìdá, ó dé Jẹ́bà, ó dé Zaria, ó dé Kano, títí títí tó fi kàn káàkiri gbogbo Nàìjíríà. Níṣẹ́ wá ní ọ̀rọ̀ di olórí dorí ẹ̀mú, tí àrùn Spanish flu tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn bí ẹdìyẹ àbí bí ewúrẹ́, tí òkú sùn lọ rẹ́rẹ́rẹ́. Bíi ti coronavirus náà, kò sí oògùn tí wọ́n rí fún àrùn Spanish flu. Oògùn táwọn èèyàn máa ń lò ńgbà náà òun ni aspirin, quinine àti iodine, ìyún táwọn àwọn èèyàn wa tó gbajúmọ̀ lásìkò yìí, ìyún iodine. Gbogbo ìgbà yìí, ọrọ̀ ajé ń ṣe ló dorí kodò. Ṣe mọ̀ páwọn èèyàn ò jáde láti ṣiṣẹ́, bẹ́ẹ̀ làpọ̀ èèyàn ló pàdánù iṣẹ́ wọn rẹpẹtẹ. Oṣù kẹrin ọdún 1919, ẹ gbọ́ mi dáadáa o, oṣù kẹrin ọdún 1919 ìní àrùn Spanish flu ìlú kásẹ̀ nílẹ̀, tó dẹ̀ jẹ́ pé láàrin ọdún kan tó fi ṣọṣẹ́ yìí, ó mú èèyàn 500 mílíọ̀nù káàkiri àgbáyé, ìyún 500 million people, òun ni àrùn yìí ìlú mú o, tó sì pa èèyàn 50 mílíọ̀nù káàkiri àgbáyé, èèyàn pé the Spanish flu killed 50 million people worldwide. Ṣùgbọ́n o, oṣù kẹfà ọdún 1919 ló ṣe parí ní Nàìjíríà tá a ṣẹ́gun ẹ̀. Èèyàn 500,000, èèyàn 500,000 people ní àrùn Spanish flu ló pa ní Nàìjíríà. Ṣe ti rí i pé ọmọdé sì ní àrùn coronavirus ló jẹ́ sí Spanish flu? Ṣe tí wọ́n rí i pé àwọn àgbà ọ̀tọ̀ lọ́rọ̀ wọn tó ní àòrírú èyí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni? Pẹ̀lú bá a ṣe borí àrùn Spanish flu lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, a gbàdúrà pé a tún máa borí àrùn coronavirus tán lápá kẹta iṣẹ́ ìbẹ̀rẹ̀ náà ní o. Ṣùgbọ́n o, ẹ jẹ́ ká tẹ̀lé ìlànà òfin àti àṣẹ táwọn ìjọba bá fún wa. Ẹ má ṣe gbàgbé o, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa rí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbé kà ń bẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Gbogbo ìta ń gbéyẹ̀wò yìí, gbogbo ẹ̀ ńlá ti gbéyẹ̀wò síta nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tá ń tà lọ́gọ́rùn-ún náírà. Ẹ má tún gbàgbé o, gbogbo àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n ti sọ èdè àti àṣà wọn nù, tẹlifíṣàn yìí ó rọrùn láti wò fún wọn nígbò jẹ́ kórí ẹ̀rọ ayélujára náà wà. Ẹ bá wa sọ fún ẹ, jẹ́ ká máa wò, ká lè máa gbọ́ gbogbo ìtàn tó ti ṣẹlẹ̀ kán tó bí wọn, kán tó bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà, èyí tí yóò ṣe wọ́n láǹfààní pàápàá lẹ́nu ẹ̀kọ́ wọn. Ṣẹ̀mọ̀ pé wọ́n ní bọ́mọdé ò bàbá tàn, àbá àrọ̀bá, àrọ̀bá sì rèé, òun ni bàbá tàn. Bẹ́ẹ̀ náà tún ní bí àbámọ̀ bí tá a ti ń bọ̀, àlè bí tá à ń lọ o. Ẹ má ṣe gbàgbé o, bí ẹ bá ní ohunkóhun láti bá wa sọ, ẹ̀yin fẹ́ polówó ọjà ni, ẹ̀yin ní ìbéèrè kan, àbí ẹ̀yin ní ohunkóhun láti sọ fún wa, bóyá bí ìmọ̀ràn, nọ́mbà fóònù ìlẹ́ pè wá sí o: 08052009427. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o: 08052009427. Ẹ jẹ́ ká tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tí a tún mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbò míì tó mi orílẹ̀-èdè títì wá fún yín. Títí dìgbà náà, àwọn ajínigbé ò ní jí gbogbo wa gbé o. Ó dàbọ̀.